Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a mú wá fún yín lónìí. Tinubu, ewu ń bẹ níwájú, ṣọ́ra kó má bàa jìn sọ́fìn tí Abiola Awolowo jìn sí, Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀rí tó sì tún jẹ́ ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ti kọ lẹ́tà sí olùdíje ipò ààrẹ lábẹ́ àsíá APC Bọ́lá Ahmed Tinubu. Nínú lẹ́tà yìí, ó gba Aṣíwájú ní ìmọ̀ràn pé kó ṣọ́ra ṣe kí ó má bàa já sí ọ̀fìn táwọn olórí Yorùbá bíi Awólọ́wọ̀ àti MKO já sí nínú èròǹgbà wọn láti dé ipò ààrẹ. Ìwé yìí tó fi sójú òpó ayélujára rẹ̀ wáyé bí ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC ti ṣe ku wákàtí mélòó kan tí yóò wáyé. Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe sọ pé lóòótọ́ lòun àti Tinubu kò jìjọ sí nínú ẹgbẹ́ òṣèlú kan náà, ṣùgbọ́n ó jẹ́ ọmọ káàárọ̀-oòjíire pẹ̀lú àgbà òṣèlú yìí ló mú kí òun fi lẹ́tà yìí ṣọwọ́. Ó ní ìwé náà kò ṣẹ̀yìn bí Tinubu ṣe fi ìbínú sọ̀rọ̀ lásìkò tó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn, eléyìí tó fi hàn pé Tinubu gan rí i pé ewu ńlá ń bẹ níwájú. Ó ní bákan náà lòun rí irú èsì táwọn alábàáṣe Tinubu lágbo òṣèlú láti àríwá àti gúúsù Nàìjíríà fọ̀ sí ọ̀rọ̀ yìí. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe mú àkàwé ọ̀rọ̀ wá nínú ìtàn tó níṣe pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Moshood Káṣímáwo Abiola MKO. Nínú àkọsílẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, àwọn tó ń kọrin "Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ" ló sin àwọn méjèèjì yìí débi ìparun. Mo mọ̀ pé irú àwọn ènìyàn tó sin Abiola àti Awólọ́wọ̀ débi ìparun yìí náà yóò máa sọ fún ọ pé kí o tẹ́tí ikún sí àmọ̀ràn mi. Mo rí ọ gẹ́gẹ́ bí ẹni tí ó ń jà fitafita pẹ̀lú àwọn baba ìsàlẹ̀ inú ẹgbẹ́ òṣèlú rẹ. Wọ́n gbáradì de gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé bí wọ́n ṣe ń gbáradì de Awólọ́wọ̀ àti MKO. Ó ṣeni láàánú pé ibi tí agbára rẹ̀ tàgbà dé kò rí bíi tẹ́lẹ̀ mọ́. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Ògùn jẹ́ ìtàkò sí nǹkan tí mo wí yìí. Lákòótán ọ̀rọ̀ rẹ̀, Fáyọ̀ṣe fi ẹsẹ̀ Bíbélì parí rẹ̀ tó sì ní kí Tinubu hu ìwà bíi ọlọ́gbọ́n bí Bíbélì sọ pé wọn yóò rí wàhálà tó ń bọ̀ tí wọn yóò sì yàgò lọ́nà fún un, ṣùgbọ́n àwọn aláìgbọràn ènìyàn yóò wọnú rẹ̀ ní. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Mo gbàdúrà wípé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ọ̀nà gbogbo wa yóò sì là sí rere. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.